Bàbá Ẹdẹ Comedy and Global News rèé o. Ètò bàbá ètò ni, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó tún ń fúnni lóye. Ẹgbà yìí yẹ̀ wò bó ṣe ń lọ lágbàáyé, ìròyìn àgbáyé, kẹ́ríkẹ́rí, àwàdà lórí Facebook ni. Bàbá Ẹdẹ ti dé o, ètò bàbá ètò ni. Mo ló dára bí ọjọ́ o, ó lálẹ́ bí oṣù márè. Bàbá Ẹdẹ Comedy and Global News látọwọ́ ọmọ Ẹdẹ tí ń gbé Saudi Pitú o. Alhaji Adékúnlé Abẹ́fẹ́ ní presenter. Ní ibi tẹ́ ó ti mọ̀ nípa àwọn tọkùnlú. Ìròyìn bó ṣe ń lọ lágbàáyé o. Ètò ìdárayá àtàwàdà amárayá ò gbẹ̀yìn rárá. Lórí Facebook náà ni. Ẹ kàn sí wa láti jẹ́ ká mọ ohun tí ń dùn yín. Tẹ́ ẹ fẹ́ káráyé ó dá sí i. Ẹ lè gbá wa lórí aago 07020773382 tàbí kẹ́ ẹ tara ṣàṣà kẹ́ ẹ tẹ Bàbá Ẹdẹ Comedy lórí Facebook náà ni. Bàbá Ẹdẹ Comedy, ètò kan amáragbá yágíyágí.